Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlè Ìyámọ̀yé TV and Radio, Abẹ́òkúta láti ń ròyìn láti ẹnu Ọládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Buhari ṣàlàyé pé ìgbéraga àti inú burúkú oògùn òṣì ló fà á bí àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò bí wọ́n ṣe fìdírẹmi sípò ètò ìdìbò ààrẹ. Ìṣí àkọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà ti wọ̀lú Egypt láti Sudan, bákan náà ni wọn yóò wọ orílẹ̀-èdè Nàìjíríà wá lónìí. Lẹ́ka ìròyìn okòòwò, ìjọba àpapọ̀ sì káraró díẹ̀ ná láti yọ owó ìrànwọ́ orí epo kúrò. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn èèyàn márùn-ún jáláìsí níbi àwọn ológun nílẹ̀ Russia ṣe kọlu ìlú Ukraine. Lẹ́ka ìròyìn aré ìdárayá, orílẹ̀-èdè Kenya, orílẹ̀-èdè Tanzania àti orílẹ̀-èdè Uganda pawọ́pọ̀ láti gbàlejò ife ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2027. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní àná, ààrẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mọ̀ pé ní àná, ààrẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mọ̀ pé ohun tó fa bí àwọn ẹgbẹ́ olóṣèlú bí wọ́n ṣe fìdírẹmi, ní pàtàkì àwọn tó jẹ́ ẹgbẹ́ alátakò, ni pé inú burúkú oògùn òṣì àti ìwà ìjọra ẹni lójú ló fà á ní bí wọ́n ṣe fi ìdí rẹmi nínú ètò ìdìbò sípò aláṣẹ ní èyí tó wáyé ní kò pẹ́ yìí. Buhari ló ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí lákòókò tó gbàlejò àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní èyí tí alága wọn, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kebbi Atiku Bagudu, léwájú wọn lọ sọ́dọ̀ Buhari nílé ìgbé aláṣẹ tó wà nílùú Àbújá. Buhari fìdí rẹ̀ múlẹ̀ pé bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ṣiṣẹ́ takuntakun ló fà á ní bí wọ́n ṣe jáwé olúborí lákòókò ètò ìdìbò ọ̀hún. Ó sọ̀rọ̀ pé pẹ̀lú bí ẹgbẹ́ alátakò ṣe rí àtìlẹ́yìn gbà láti ilẹ̀ òkèèrè, síbẹ̀ náà wọ́n sì tún fìdí rẹmi. Bákan náà ló tún sọ̀rọ̀ pé ó jẹ́ ohun tó rírí létí gẹ́gẹ́ bí àwọn alátakò náà kò ṣe gba bí àwọn ṣe fìdí rẹmi nínú ètò ìdìbò ọ̀hún. Ní àná, atọ́nisọ́nà àgbà lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Abubakar Malami, ló ti farahàn níwájú ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nílé ìgbìmọ̀ aṣòfin lórí ìṣèwádìí nípa bí wọ́n ṣe ta àgbá epo rọ̀bì tó jẹ́ mílíọ̀nù 48 lọ́nà àìtọ́ lọ́dún 2015. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá, Malami jẹ́ kó di mọ̀ pé àhesọ títa àgbá epo náà ló jẹ́ eléyìí tí kò nẹ́sẹ̀ nílẹ̀. Ó jẹ́ kó di mọ̀ pé òfófó tí àwọn kan ṣe nípa ọ̀rọ̀ náà ló jẹ́ eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bákan náà ló ṣàlàyé pé òun kò tẹ́wọ́ gba owó kan dépò tí òun yóò fi owó náà jíṣẹ́ fún ìjọba, pẹ̀lú ọ̀rọ̀ pé ọ́fíìsì òun kò tẹ́wọ́ gba owó kankan lórúkọ ìjọba. Ní alẹ́ àná, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wararo sílẹ̀ Sudan ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí ààlà orílẹ̀-èdè Egypt nílùú Aswan. Àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ ìṣí àkọ́kọ́. Alága fún àjọ tó ń rí sí ohun tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ òkèèrè, yẹn Àbíkẹ́ Dábírí Erewa, ló fọ̀rọ̀ náà léde lójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀. Dábírí Erewa jẹ́ kó di mọ̀ pé wọ́n ti ti ẹnu ibodè náà pa nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà yóò fi débẹ̀. Ó sọ̀rọ̀ pé wọn yóò dé pápákọ̀ òfurufú lónìí Láti kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ẹ̀wẹ̀, ní àná, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ológun ojú òfurufú, ọkọ̀ òfurufú àti àwọn iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú mìíràn ti rí àṣẹ gbà láti ilẹ̀ Egypt láti wá kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá sílé lónìí. Ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láṣẹ láti tún kọ̀wé láti fi òfin de ẹni tó ń léwájú ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra yẹn, Nnamdi Kanu. Ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà láti ipasẹ̀ agbẹjọ́rò rẹ̀ yẹn Tajudeen Gazali ló ti tún dáná fún fífààyè gbà láti ṣe ìdánilọ́wọ́kọ́ mìíràn tí yóò fi wà nínú àhámọ́, ní bó ti tún ṣe àkíyèsí àwọn ohun mìíràn tó fojú hàn nínú ẹjọ́ kan nínú ẹjọ́ kòtẹ́milọ́rùn lè tó wáyé ní ọjọ́ 28 oṣù kẹwàá lọ́dún tó kọjá. Ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tó ń gbọ́ ìdájọ́ náà ní èyí tí onídàájọ́ John Okoro léwájú fi àṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ti yí ìbéèrè kan dànù ní èyí tó ń pè fún láti gba ìdúró alárinà fún àwọn ikọ̀ onísùmọ̀mí Boko Haram yẹn Túkọ̀ Mámù. Mámù ló ti gba ẹgbẹ̀rún 120 owó dọ́là gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lórúkọ àwọn ikọ̀ Boko Haram. Nínú ìdájọ́ tirẹ̀, onídàájọ́ Nyangeko jẹ́ kó di mọ̀ pé ìbéèrè náà ló jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ àti pé ẹni yìí kò pèsè àwọn ẹ̀rí láti fún ilé ẹjọ́ ní ìdánilójú pé ó yẹ láti rí ohun tó ń béèrè fún gbà. Mámù yìí ní ìjọba àpapọ̀ wọ́ wá sí ilé ẹjọ́ ní ọjọ́ 21 oṣù kẹta lọ́dún yìí pẹ̀lú ẹ̀sùn 10 tí wọ́n fi kàn án ní èyí tó ní ṣe pẹ̀lú bó ṣe ń ṣe onígbọ̀wọ́ fún àwọn onísùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan. Gíwá òun ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọlánrewájú Ọládìméjì, ló ti dé sí ọ́fíìsì rẹ̀ lánàá tó sì ti ka ìjìyà tó gbópọn fún àwọn ọ̀daràn pẹ̀lú àmọ̀ràn pé kí wọ́n fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kábàámọ̀. Gíwá ọlọ́pàá tuntun ní èyí tó gbapò lọ́wọ́ Frank Mba ní èyí tí ìgbéga bá sípò amúgbálẹ́gbẹ̀ẹ́ igbákejì gíwá ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà fi ń dá àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn lójú pé ètò ààbò tó gbópọn yóò wà fún ẹ̀mí àti dúkìá wọn. Ọládìméjì ló sọ àwọn ọ̀rọ̀ yìí níwájú àwọn oníròyìn ní olúléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta. Ó rọ àwọn jàǹdùkú àti àwọn oníwà ìpáǹle tó kù pé kí wọ́n tètè fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kábàámọ̀. Bákan náà ló kìlọ̀ fún àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wípé kí wọ́n fi ìlú sílẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ọ̀nà ní iléeṣẹ́ ọlọ́pàá yóò gbà láti rí ìpínlẹ̀ Ògùn pé ó jẹ́ ìpínlẹ̀ ní èyí tó kún fún àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yóò ṣiṣẹ́ ní ìkọ̀wọ́ǹkọ̀wọ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó kù lójúnà àti jẹ́ kí ìpínlẹ̀ Ògùn kó ní àlàáfíà. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ wa láìpẹ́ yìí. Lẹ́ka ìròyìn okòòwò, ìgbìmọ̀ ìṣàkóso ní èyí tó ń rí sí ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà nínú ìpàdé kan tí wọ́n ṣe lánàá níbi igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà yẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ṣe léwájú rẹ̀, wọ́n ti fẹnu kò láti sún yíyọwó kúrò lórí owó ìrànwọ́ orí epo, wọ́n ti sún díẹ̀ síwájú. Ẹ̀wẹ̀, ìgbìmọ̀ náà ní kí ìpalẹ̀mọ́ máa tẹ̀síwájú láti máa kàn sáwọn ìpínlẹ̀ àti àwọn tí ọ̀rọ̀ kàn Tó fi mọ́ àwọn aṣojú ètò ìṣèjọba tó ń bọ̀ lọ́nà. Ìgbésẹ̀ náà lórí bẹ́ẹ̀ lẹ́yìn oṣù 2 tí wọ́n ti ń gbèrò láti yọ owó ìrànwọ́ yìí kúrò. Nígbà tó ń sọ̀rọ̀ ní ibi ìpàdé ọ̀hún lánàá, alákòóso fún ètò ìṣúná àti ààtò ìlú nílẹ̀ Nàìjíríà yẹn Zainab Ahmed, ó jẹ́ kó di mọ̀ pé yíyọ owó yìí kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó sọ̀rọ̀ pé bí àwọn yóò bá yọ owó yìí, ìfarapa ìpalára fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ pọ̀ jùlọ. Àwọn ọmọ ogun ojú òfurufú nílẹ̀ Russia ni wọ́n ti kọlu àwọn ìlú nílẹ̀ Ukraine tó fi mọ́ olúùlú Ukraine ìyẹn Kyiv, tí wọ́n sì pa àwọn èèyàn márùn-ún. Obìnrin kan àti ọmọ ọdún 3 kan jáláìsí nílùú Dnipro. Àwọn èèyàn mẹ́ta pàdánù ẹ̀mí wọn ní Uman látàrí bí àdó apàlúrú kan ṣe kọlu ìlú níbi tí àwọn èèyàn ń gbé. Nílùú Kyiv, àdó apàlúrú 21 nínú 23 àti àwọn ohun tó ń ṣòfófó bí nǹkan ṣe ń lọ lójú ọjọ́ ni wọ́n já wálẹ̀ láti ọwọ́ àwọn ọmọ ogun òfurufú nílùú Ukraine. Ẹni tó jẹ́ olórí àwọn ológun nílùú Kyiv jẹ́ kó di mọ̀ pé ìkọlù eléyìí ló jẹ́ àkọ́kọ́ rẹ̀ táwọn ológun Russia máa ṣe sí olúùlú náà láti ọjọ́ 51. Lẹ́ka ròyìn aré ìdárayá, orílẹ̀-èdè Kenya, orílẹ̀-èdè Tanzania àti orílẹ̀-èdè Uganda ti ṣe ìfilọ́lẹ̀ àdéhùn fún ife tilẹ̀ adúláwọ̀ ní èyí tí yóò máa wáyé lọ́dún 2027, ní èyí tí yóò jẹ́ àkọ́kọ́ rẹ̀ tó máa so àwọn orílẹ̀-èdè pọ̀ lẹ́kùn ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀. Ní àná, àjọ tó ń rí sí aré bọ́ọ̀lù nílẹ̀ adúláwọ̀ yẹn àjọ CAF ti jẹ́ kó di mọ̀ pé àwọn ti rí èròǹgbà àwọn orílẹ̀-èdè náà gbà pẹ̀lú ìpòǹgbẹ lórí ohun yìí kan náà láti ọwọ́ orílẹ̀-èdè Algeria, Botswana àti Egypt. Ìjọba orílẹ̀-èdè Kenya ṣe ìbuwọ́lù ohun tí àwọn ìgbìmọ̀ rẹ̀ ń béèrè fún lóṣù kejìlá nínú ìdíje náà pẹ̀lú àwọn orílẹ̀-èdè alámúlégbè rẹ̀ méjì. Ìjọba jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ náà yóò fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù òun láǹfààní ìyẹn Harambee láti múra sílẹ̀ fún ìdíje àgbáyé tó máa wáyé lọ́dún 2030. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìbọ̀ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sí etígbọ̀ wípé ààrẹ Buhari ṣàlàyé pé ìgbéraga àti inú burúkú oògùn òṣì ló fà á bí ẹgbẹ́ olóṣèlú alátakò bí wọ́n ṣe fìdírẹmi nínú ètò ìdìbò sípò àṣẹ. Ìṣí àkọ́kọ́ àwọn ọmọ Nàìjíríà ti wọ̀lú Egypt láti Sudan, bákan náà ni wọn yóò kó wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Lẹ́ka ìròyìn okòwò ni a ti mú wá wípé ìjọba àpapọ̀ ṣì kararó díẹ̀ ná láti yọwọ́ ìrànwọ́ orí epo kúrò. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè ni a ti mú wá pé àwọn èèyàn márùn-ún jáláìsí níbi àwọn ológun nílẹ̀ Russia ṣe kọlu Ukraine. Lẹ́ka ìròyìn aré ìdárayá ni a ti kà á sí etí gbọ́ wípé orílẹ̀-èdè Kenya, Tanzania àti Uganda pawọ́pọ̀ láti gbàlejò ife ilẹ̀ adúláwọ̀ ní èyí tí yóò wáyé lọ́dún 2027. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí tí mo mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà.